Ọkọ mi wà ní evangelism department. Àwọn gan ni head, ni wọ́n head.
Ẹ dákun, ẹ sọ̀rọ̀ sókè o.
Àwọn ni wọ́n head evangelism. So mo rántí dáadáa, l'August ni bá ṣe parí ń jọ yẹn tó a máa ń pẹ́ ní church àdèmá, ó pẹ́ ju 6:30, àgbọ́dọ̀ ti dé church láàárọ̀ àti worker, torí 7 prayer máa bẹ̀rẹ̀. Pápá lọ́dọ̀ wa àbíjó dẹ̀ ní church tá ń lọ. So bá ṣe wá parí ń jọ yẹn, mo ṣe sọ fún pastor, ó ti tójọ́ 3 tí mo ti ń complain for pastor. Mi fẹ́ dárúkọ wọn, pé mò ń lálàá àwọn àlá kan. So àwọn àlá yẹn dẹ̀já lẹ́ẹ̀rù gan. Gbà tó ṣàyà, gbà tó wá jẹ́ ní pastor wa ní kí n padà lọ sínú church, kí n lọ pé ọkọ mi wá mi tó ti táwọn ti ń ṣì ń ṣe meeting. Mo dẹ̀ lọ pọ̀ wọn, àdẹ̀jọ wà ní ọ́fíìsì. Pásítọ̀ dẹ̀ ṣàlàyé, wọ́n ní kí n tún nǹkan tí mo sọ fáwọn, kí n tún sọ lójú ọkọ mo láwọn náà mọ̀ sí pé wọ́n mọ̀ sí pé mo ti sọ fún wọn náà tẹ́lẹ̀. Àwọn náà dẹ̀ dáhùn pé àṣetá àlà pé ó sọ fún mi. Èmi sọ fún pé kò sí nǹkan kan. Pásítọ̀ wa ni à, ẹ má fojú wo bẹ́ẹ̀ yẹn, ó jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin ò kí ń ka nǹkan sí. Pásítọ̀ ṣáà pé wọ́n wá ní kí n lọ sórí òkè Ẹ̀dẹ́, kí n lọ lo 21 days. Nígbà tí wọ́n á lo 14 days, ATM mi ti expire. Ọkọ mi làwọn máa send owó sí mi, wọ́n send owó sí mi tí ATM yẹn fi expire. So mo wá wò pé, ah, ṣé tí má ti fẹ́ break, tí má fẹ́ rẹ anything, ṣé màá máa mo dẹ̀ jẹ́ nìkan tó bá ní lọ́wọ́ máa ń ṣe fọ́lọ́n. So ìgbà tó wá di Sunday tó jẹ́ the 14th day, mo wá padà wá sílé. Kódà mo tètè jí délé gan. Ìgbà tó dẹ̀ di àárọ̀ the following Monday, mi waste time gan. Kódà báwọn ṣe dé láti church ní Sunday tó bá mi gan, wọ́n wá surprise. Ìgbà tó dẹ̀ di the Monday, mo dẹ̀ padà, mo dẹ̀ bọ̀ sí ibi ilé ìfowópamọ́ àkọ́kọ́ nítòsí ọ̀dọ̀ wa, mo dẹ̀ gba ATM mi. So ìgbà tí mo dẹ̀ máa dé park níjọ́ yẹn náà, ọkàn mi ò kú lọ kúrò nílé, but wọ́n rò pé ọkàn mi rò pé torí pé owó táwọn fún mi níjọ́ yẹn kéré ni mi ò fi lọ. Mo ṣáà gbéra. Ìgbà tí mo dẹ̀ dé park níbi ẹ̀gbẹ́ ilé epo F tá a máa sọ̀kalẹ̀ sísàlẹ̀ nígbà yẹn.
Ní Ìwó Road?
Ní Ìwó Road.
Nígbà tá à ń lọ sọ́nà Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ilé epo tó wà níbi ọwọ́ òkè yẹn.
Bẹ́ẹ̀ ni. So mo dẹ̀ sọ débẹ̀, mo débẹ̀ ní after 11 láàárọ̀.
2017.
That was 2017.
September.
September.
First week in September.
No, mo ti lò 14 days, so ti bọ́ sí third week bẹ́ẹ̀ yẹn.
Ok, third week in September. Ok, first week in September lẹ lọ sí orí òkè.
ni mo On the second mo lọ.
Orí òkè bàbá àbíyè.
Bẹ́ẹ̀ ni, September 2nd ni mo lọ.
Lẹ lọ. Ẹ ti wá lò 14 days.
Mo ti wá lò 14 days.
So the September 17th ni Ilẹ̀ padà wálé.
Bẹ́ẹ̀ ni sà. Mo padà wálé. Ó jẹ́ Sunday. So mo wá ń padà lọ ní Monday.
Ní Monday ẹ.
Bẹ́ẹ̀ni sà.
Ok, ọjọ́ alẹ́ sàárọ̀ náà lẹ lò.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń padà lọ ní Monday 18th.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
So ìgbà tí bá ṣe wọ́n adé apẹ́ ní park yẹn gan níjọ́ yẹn. So later.
Àwọn tí wọ́n ń wò lórí Facebook, Sister Joy lẹ̀ ń wò yìí o. Sister Joy lẹ̀ ń wò yìí, traditional attire kọ́ yìí. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So later mọ́tò yìí ṣàpadà kún. So ó ṣàgbé wa kúrò ní park. Ìgbà tá a wá dé Wema junction, wájà wa fún bọ́ọ̀sì mi pé káwọn lè má bá bọ́ọ̀sì ilé lọ jàre, pé kó gbérò Ifẹ̀ Òṣogbo mọ́. Èmi dẹ̀ wọ mọ́tò Òṣogbo, màá sọ̀kalẹ̀ ní Yànà Ẹ̀dẹ́. Tí bá sọ̀kalẹ̀ Yànà Ẹ̀dẹ́ bẹ́ẹ̀, màá lọ gbọ́kadà.
Ẹni Àkòdá. Àbí ibo la máa ń pè ibẹ̀ yẹn náà? Sákòdá náà ni?
Tèmi yà sọ fún wọn pé màá sọ̀kalẹ̀ ní Yànà Ẹ̀dẹ́.
Kí la máa ń pè ibi Ìyànà Ẹ̀dẹ́ yẹn?
Ó dà pé Àkùn kínní kan náà wọ́n máa ń pè.
Àkòdá náà ni.
So tí n bá ti fọ̀nà báyìí, màá lọ gun bike, màá gbé bike. So Bẹ́ẹ̀ ni.
Agbẹ́yìn lórí òkè.
Di nǹkan tí mo wá notice ni pé ìgbà tá a fi máa bọ́ sí express, à ń wọ abẹ́ bíríìjì airport lọ́ọ̀kan.
Abẹ́bí ẹ tí kò má dán.
Àti kò má dán kọ́ daddy mi wọlé, mo rántí dáadáa ń jọ yẹn.
Daddy yín ṣì wà tí wọ́n ṣì wà báyìí?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà nílùú wa.
Tí wọ́n wà báyìí ẹ ìlú yín.
Bẹ́ẹ̀.
Ah, ó lè má máa gbọ́, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mo wá ṣé wọn, mo wá, "Hello, níbo ló wà?" Mo ní mo wà ní, mo wá cut phone yẹn. Later wọ́n tún wá pè mí.
Ẹlẹ́ wà nílé?
Mo wà nílé.
Ẹ parọ́ fún daddy?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ nsọ.
Wọ́n tún wá pè mí padà pé, "Ah, ó kì í parọ́ tẹ́lẹ̀, ó ti ń parọ́."
Bó náà ṣe mọ̀ pé òun parọ́?
Mo wá dà, mo ní, "Ah," èmi tiẹ̀ wò pé tó bá yẹ kí wọ́n fẹ́ kí mi, bàbá ètò ti dé nìyẹn, pé tó bá yẹ kí wọ́n fẹ́ kí mi, ọkọ ńkọ́, ìyàwó, àwọn ọmọ ńkọ́. So mo tún kọ̀ tiẹ̀ gé, wọ́n tún pè mí lẹ́lẹ̀kẹta. Wọ́n wá ní, "Ah, well, tí máa kú sọ̀rọ̀ ní ìṣe òní gbà wẹ́, Jésù yà gbà ìṣá," torí babaláwo bàbá mi. Babaláwo tó ṣàwọn.
Ní ọ̀dọ̀ yín lọ́hùn, ìlú wo?
Edo State.
Ìlú wo lẹ́dọ̀ State?
Okpella. Etsako East ni wá.
Opela. Ah, ọ̀rẹ́ mi ẹ, bàbá yẹn jú wọn lọ ṣiṣẹ́ kan ló pìlà ń jọ sí mo pìlà ti register sọpọlọ mi, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Bẹ́ẹ̀ ni sir. So ah, but ibẹ̀ ni mo ti wá mọ̀ pé something has been wrong. So bàtà fi máa dádé gbà ẹ̀, mo wá ní mo fẹ́ sọ̀kalẹ̀.
Ok, ó mì pé bàbá mọ̀ pé nǹkan kan wrong.
Ibẹ̀ làwa ti fún mi bọ́ ṣe pè mí léra yẹn.
Bọ́ nǹkan ò tí ì wrong gbà wọ́n pè.
Nǹkan tí ì wrong ó, àmọ́ à ń wọ abẹ́ bíríìjì airport lọ́ọ̀kan nìkan wọn wọlé.
Ni wọ́n pè yẹn. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So bàtà fi máa dádé gbà ẹ̀, mo wá ní mo fẹ́ sọ̀kalẹ̀. Wọ́n wá bí wọ́n ṣe tọ́nà ojú sí wa ní ẹjọ́ yẹn ni mo kọ́kọ́ mọ̀ pé
Sáwọn mọ́tò tẹ wọ̀.
Bẹ́ẹ̀ níjọ́ mi kọ́kọ́ mọ̀ pé irin tútù náà máa ń pe ìbọn, torí mi ò mọ̀ pé ìbọn máa ń tutù.
Ẹ wá, ṣé mọ́tò tẹ wọ̀ láti Ẹ wá, ẹ gbọ́ ná, ẹ gbọ́ ná, mọ́tò tẹ wọ̀ láti health níbi ilé epo.
Tó já wa fún ní Wema. Bẹ́ẹ̀ ni, ìgbà tá a dé Wema.
Ó lọ já yín fún omi ní Wema, kí ló ṣeun?
Ó ní ìgbà tóun ti rí yóò gbé pé ní park pé ká kó wọnú ilé, kó gbérò Ifẹ̀, Ìkirè, Òṣogbo, kó gbé papọ̀ mọ́ra wọn. Nǹkan tó sọ nìyẹn.
Lẹ bá sọ̀kalẹ̀.
Làbá sọ̀kalẹ̀.
Lẹ bá wọ mọ́tò míì.
Àwa wọ mọ́tò.
Ẹ̀yin ò ń wọ mọ́tò, ẹ̀ máa kọ́gbọ́n o. Ẹ bá ń pẹni tí ò bá mọ̀ pé ta ló yé wà lórí àtẹ kí wọ́n máa bọ̀, kí wọ́n máa gbọ́ lórí rédíò, kí wọ́n máa wò lórí Facebook. Ó wá já yín fún mọ́tò míì.
Bẹ́ẹ̀ ni sà.
Ní ibo ló ti já yín?
Ní Wema, Wema.
Ó wá já yín fún mọ́tò míì ní Wema.
Bẹ́ẹ̀ni sà.
Mọ́tò míì tó já yín fún ní Wema, ilẹ̀ ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Ibo wá ní?
Bá a ṣe wá gbàtà wá dá dégbà
Ibo ni irin tútù ti jáde?
Bá a ṣe kọjá yàrá, bá a ṣe kọjá dégbà tí mo ní mo fẹ́ sọ̀kalẹ̀ yẹn, Mo fẹ́ gbà tí daddy mi ti pè mí lẹ́ẹ̀mẹ́ta, bá ti fún mi pé Kankan ti, something is wrong, has been wrong.
Ẹ kọjá Adégbà yìí, ẹ lè fẹ́ sọ̀kalẹ̀. nǹkan kan strong.
So wọn wá gbà.
Mò ń bọ̀. Mò ń bọ̀. Ẹ ń ṣàwọn ẹni tí mò ń bá sọ̀rọ̀, ẹ dẹ̀ ń wo ohun tó ń ṣẹlẹ̀ lórí Facebook, ẹ máa so gbogbo ẹ̀ pọ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n dọ́jà kí n padà.
Gbà tá a mọ anywhere mọ́, oníkálukú gba ká mú. So gbà tá a wá débẹ̀, wọ́n ti dì wá lójú, dì wá lọ́wọ́, dì wá lẹ́sẹ̀.
Wọ́n fọkùn dín.
Bẹ́ẹ̀ ni, ó làwọn doctors mi tẹ̀mí sọ pé bóyá reaction bí wọ́n ṣe chain wa mọ́lẹ̀ yẹn, pé bóyá òun ló cause ọwọ́ mi.
Ẹ bá ń fi túnṣe túnṣe ń wà lókè ibi ọwọ́ méjèèjì ń, ẹ bá ń fi hàn. Ẹ jẹ́ káwọn ẹ lọ sórí Facebook, please, ẹ lọ sórí Facebook. Ọwọ́ méjèèjì tí wọ́n dì, ọwọ́ méjèèjì tí wọ́n dì, n tó dà òun rèé tí ẹ wò. Ah, Joy ni wọ́n tún fi sí ibi ọwọ́ rẹ̀ ní ẹ fi sí ọwọ́ méjèèjì wọ́n dì, okùn ni wọ́n fi dé.
Bẹ́ẹ̀ ni, so gbà tá a wá débẹ̀.
Okùn ni wọ́n fi dé ọwọ́ yín méjèèjì.
Bẹ́ẹ̀ ni, but wọ́n dé ó tight gan.
Wọ́n dé ọwọ́ yín méjèèjì tó tight gan.
Tight gan torí
Ọwọ́ méjèèjì, ah.
Torí
Ẹwọ́ méjèèjì tí wọ́n dì.
Láti Monday tí a ti wà ń bẹ̀. So gbà tá a wá débẹ̀ tó tá a sọ̀kalẹ̀ ní mọ́tò, wọ́n tú ojú wa, Wọ́n tú ojú wa, aṣọ pupa náà fi di wa lójú.
Wọ́n di okùn ni wọ́n fi di ọwọ́ méjèèjì. Ṣé Monday ni?
Monday ni.
Láti Monday ni wọ́n ti gbé yín wọgbó yẹn.
Bẹ́ẹ̀ ni, àwa débẹ̀ lálẹ́.
Ẹ alẹ́ Monday lẹ tó débẹ̀.
So ìgbà tí a wá débẹ̀, wọ́n
Ẹ̀yin tẹ́ ń wò lórí Facebook, ẹ wo ọwọ́ Joy méjèèjì níbi ọgọ́rùn ọwọ́ báyìí. Ẹ wò ó, ẹ wò ó, ṣe é rí? Ẹ wò ó, ṣe é rí tó dà létà? Ẹ máa tẹ̀lé lọ bó ṣe ń lọ o.
So ìgbà tá a wá débẹ̀, wọ́n á wọlé, wọn lọ pé babaláwo yẹn wá.
Ẹ mọ ibi tẹ́ ẹ wà o.
Àmọ́ bẹ̀.
Gbogbo yín, ẹ̀yin méjèèjìlá ni wọ́n kó débẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo àná kó débẹ̀. So ìgbà tọwọ́ kó wa débẹ̀, I was number 8 to be killed. Number 8 ni mi. So wọ́n á hush wa.
Ìkọ̀ọ̀kan ni wọ́n ń pa.
Wọ́n wá fi nǹkan kan wà lórí ẹni tí kinní yẹn bá ti mú, wọn á yọ sọ́tọ̀. Kinní yẹn ò mú èmi. Pásítọ̀ kan tájọ wọ mọ́tò was number 2. Kinní yẹn ò mú pásítọ̀ yẹn. So bí kinní yẹn ò ṣe mú pásítọ̀ yẹn, mo ní, "Ah, pásítọ̀."
Kíni bí
Ẹ lànà etí yẹn fún mi. Bó ṣe fọ́ mi létí nìyẹn. Ah, daddy, mo jìyà ń bẹ́ sà.
Shit.
Mo jìyà ń bẹ́ sà.
God.
So kíní yóò ṣàṣìṣe fún pásítọ̀ yẹn. Ah, pásítọ̀ yẹn ṣà ń pray, but èmi ò wá tètè fọgbọ́n kún gbàgbọ́. Èmi tó wá ń pray síta. Ara nǹkan tó kóyà jẹ mí gan nìyẹn. So ìgbà tó dé turn mi, kíní yóò tiẹ̀ kàn mí lórí rárá. Tó bá ti mú kíní yẹn bọ̀ bá bígbà tí iná NEPA bá gbé èèyàn tó júyàn nù ni. Bàbá yẹn tún try ẹ̀kíní, ẹlẹ́ẹ̀kejì àti ẹlẹ́ẹ̀kejì, ó wá bínú, annoyance, aggressively, ó wọlé lọ, ó padà jáde, ó pògèdè, ó pògèdè, ó tún try ẹlẹ́ẹ̀kẹta, the same thing. Bínú ṣe bí wọn nìyẹn. So wọ́n ṣà chain wa mọ́lẹ̀, wọ́n ṣàṣọ wa mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. So ìgbà tó wá dalẹ̀ Wednesday, aṣáwà ń bẹ, gbogbo nǹkan tó ń gbé wá kí n mú mi mú. Àwọn nǹkan tó kóyà jẹ mí nìyẹn. Mo bá wọn lágídí díẹ̀. So ìgbà tó wá dalẹ̀ Wednesday, mo ṣàmọ̀ pé ojú yẹn gangan lẹni tó drive wa wọ̀bẹ̀. Ẹni wá sọ pé lágbà tóun ti gbé wa, conscience òun ò jẹ́ kóun gbádùn, pé òun náà ìṣara wọn gbóun náà ní orí tòun náà gbà bọ̀dé ni. Ó wo òun kóun help wa pé bọ̀ tí wọ́n bá ti mú wa, ká má dárúkọ òun. But the funniest part of nígbà tó máa kó wa jáde, àti wà níbi tó 2 lóru, ṣàǹpá ti bọ́ sí Thursday bẹ́yẹn. Bó ṣe ṣe wá lélẹ̀, torí security bẹ́yẹn tight Ó fọwọ́ bọ́ wa lójú tí wọn ò dẹ̀ fi rí wa, torí èmi, pásítọ̀ yẹn àtọmọ 5 years old kan lórí kó yọ.
Ó fọwọ́ bọ́ ojú yín.
Ọmọ 5 years old yẹn, wọ́n ti
Nínú mọ́tò èèyàn 12 tí wọ́n kó débẹ̀, ẹ̀yin mẹ́ta lórí kò yọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ọmọ 5 years yẹn, wọ́n ti parí ẹ̀ àtàbúrò ẹ̀ bí ọmọ Bẹ́ẹ̀ni, but torí ọmọ 5 years
Ọmọ 5 years. Ok, ìyá ẹ̀ náà wà nù mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Àbúrò ẹ̀ náà wà nù abẹ́?
Àbúrò ẹ̀, àbúrò ẹ̀.
Àbúrò ọmọ 5 years náà wà nù ká níyẹn ọmọ 3 years.
Nígbà tí máa yẹn sọ pé òun fẹ́ help àmọ́ abẹ́ ọmọ yẹn lébi pé ń bo lọ́dọ̀ yín, ṣé Ìbàdàn oníbàdàn ni, pé tó bá yàn mọ́ òun dé challenge mi lè gbàgbé, òun máa mú ẹni yẹn délé àwọn, but Ọjọ́ ni bàbá ẹ̀ ti wá padà mú jọ yẹn.
Ah.
But ìgbà tó wá tẹ́ni wá tú wa sílẹ̀, bí kéèyàn tú yàn sílẹ̀, kó wá lead wa láti wá wọ̀ tán dé Jòkòdó junction lóru yẹn, ó wá padà, àwa forí jágbó lọ. Ìgbà tó wá máa di bí after 9, àwa jáde sí àbà kan, àti ń gbúrò mọ́tò express bọ̀ tá a mọ̀. Ìgbà tá a wá dé àbà yẹn, màmá kan la ṣáà rí wa ní, "Màmá, ẹjọ́, àwọn ọmọ yóò ní ṣírin wọn ní ṣí mọ́tò wọ̀." So màmá yẹn, àwọn arábà ṣáà jáde, wọn bá wa pé àwọn gbàtọ́ ẹjọ́ talẹ̀ tó ń pè wá di àwọn hunters tó máa ń finá sórí yẹn, àwọn náà wá bá wa àti bọ́sà àrò àti wà láfta 9.
Lóru. Wọ́n tà tán finá sórí tún gbéná sórí ní Ọmọ ọmọ 5 years yẹn.
Wọ́n wá bá wa wá ọmọ yẹn lọ. Ọmọ 5 years ẹ̀ torí ààrẹ Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àti pásítọ̀ nìkan lẹ ríra yín.
La ríra.
Ṣé ẹ bó ẹ kúrò ń bẹ̀?
Ìgbà tẹ́ni yẹn ti help wa jáde lóru.
Ó help yín, bó ló ṣe help yín?
Ìgbà tó máa mú wa jáde, ó kò fọwọ́ bọ́ wa lójú báyìí.
Mò ń bọ̀.
Security bẹ̀ tight.
À ń padà, à ń padà bọ̀, à ń padà bọ̀, à ń padà bọ̀. Ẹ jẹ́ ká gé kúrú báyìí. Ṣe rí, ẹ mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Bá a bá tiẹ̀ parí ìrìn àjò, ìrìn àjò ṣì wà lọ́jọ́ Monday tá a tẹ̀ wájú, àmọ́ ó ṣeé ṣe ká padà lórí ètò. Ẹ jẹ́ ká lọ ogun tá a bá lò. Máa dúró, no problems, máa dúró. Tẹ́ bá parí gbàgede, ẹ tẹ́ bá parí gbàgede, máa padà. Èmi àti arábìnrin yà á tẹ̀ wájú.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Daddy yín wà ní Opila?
Bẹ́ẹ̀ni sà.
Ní daddy yín wà?
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ Opila ní Edo State?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin lẹ wá fẹ́ Yorùbá?
Bẹ́ẹ̀ni sà.
Yorùbá tẹ́ ẹ fẹ́ jẹ́ ọmọ Ìkìrun yóò jẹ́?
Ẹ̀fọn Àlàyé.
Ẹ̀fọn Alààyè hàn, ọmọ Ẹ̀fọn Alààyè, Ondo State nìyẹn.
Edo, Èkìtì State.
Èkìtì State.
Bẹ́ẹ̀ni sà.
So bàbá, hello.
Ẹ káalẹ́ sà o.
Bàbá, ẹ kalẹ́.
Ẹ gbọ́dọ̀ sà.
Yes sir.
Ó kọ̀ ní Sàwùdí àtàwọn kọ́lá pàlà náà.
Sà, ẹ̀ ń tẹ̀lé lọ, mo jẹ́rìí yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé ibi tá a bá dé náà lẹ wà?
Ẹ ibi tí wọ́n ti ní kí àwọn ọdẹ, ibi táwọn ọdẹ ti wá ọmọ ọdún 5 yẹn.
Ọdún 5. Aha. Ibi mo fẹ́ mọ̀ náà nù. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá atakankan. Ẹ̀hìn. So ìgbà tí wọ́n wá yà sínú igbó tí wọ́n kó yín lọ, ibi tí wọ́n kó yín lọ lọ́hùn, bó o lẹ̀ ṣe kúrò ń bẹ̀, ibi tí mo dé gan nu?
Ìgbà tí a ti wá dé bẹ̀ lálẹ́ Monday yẹn.
Alẹ́ Monday ni wọ́n gbé sálẹ̀ Monday ní sá.
Àti nǹkan bí ọ̀sán yẹn la ti wà lójú ọ̀nà, but alẹ́ la tó débẹ̀, ilẹ̀ ti ṣú ká tó débẹ̀. So ìgbà tá a wá débẹ̀ tí ó wá di alẹ́ Wednesday, mo ṣàmọ̀ pé ojú yẹn ní ẹni tó drive wa ò débẹ̀ gangan. Ó wá sọ pé ó wo òun kó help wa.
Ṣe tó drive dé lè wá báyìí?
Bẹ́ẹ̀ ni, ló wá bá wa bí tí wọ́n so wá mọ́ lẹ́sìn, because I was number 8 to be killed. Ìgbà tó ìwò tí gbàbọ̀dé wọ́n ṣàṣọ wá.
To be killed.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nọ́mbà, ṣé wọ́n ń tò yín bí wọ́n ṣe pa ẹnì kọ̀ọ̀kan ni?
Bàtà débẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin 12 tí wọ́n tò, nọ́mbà 8 lẹ́yìn wà.
àwa on the straight line. Bẹ́ẹ̀ ni sà.
So wọ́n one wọ́n mú lọ.
Bẹ́ẹ̀ ni, two ni pastor tí mo sọ pé wọn yẹn náà gbàbọ̀dé.
Pásítọ̀ orí ẹgbà wọ́n yọ sẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ ni, so wọ́n jọ so wá mọ́lẹ̀ tájọ wà
Wọ́n so mọ́lẹ̀. Three wọ́n mú lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mú wọlé. Tí wọ́n bá ti mú wọlé òun, oúnjẹ ni wọ́n mọ̀ fún wọn, bóyá rice, jollof rice.
Ah, Daddy, oríṣiríṣi.
Ẹ̀ ń gbáriwo.
Ah, daddy.
Wọ́n mú four, wọ́n mú five, ẹ̀yin nọ́mbà 8.
Bẹ́ẹ̀ ni sà.
Ah.
So
Kí ló ṣẹlẹ̀ ní nọ́mbà 8?
So I was number 8 to be killed, but ìgbà tí kinní yẹn tí babaláwo yẹn tó ṣe mú kinní yẹn bọ̀ lórí mi, kò wulẹ̀ kàn mí lórí rárá. Kinní yẹn akọ́dà ìgbà tí iná NEPA júyàn sí opposite side.
Gbì.
So Bẹ́ẹ̀ ni, kò kàn Kò kàn wájú orí mi rárá.
Sẹ́ni tó mú bọ̀ ló ń ṣubú yẹn? Ẹni tó mú bọ̀ ló ń ṣubú yẹn. Ha, bóyá torí jọ́mẹ́.
So àti bàbá yẹn wá try lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ó wá bínú wọlé lẹ́lẹ́kẹta, ó wá padà wá, ó pé gèdè, ó pé gèdè, the same thing still happened. So òun náà fi wá fi bínú náà fi torture mi gan.
Ṣé ogun tẹ́ ń sọ yìí lóòótọ́?
Ah.
Ẹ fi Jésù búra.
Mo fi Jésù pé, ah, daddy, tójú mi rí bẹ́ẹ̀ ni ò lè sọ.
Ẹ sì ń sọ á sọ.
Ah,
Àsìkò ní problem tí mo ní lórí ètò yìí.
Gbogbo ẹ̀kọ́ ló ṣe é sọ láfẹ́fẹ́, Daddy.
Ìwọ̀n tó ṣe sọ náà ni ẹ sọ. Ọlọ́run ṣe ń pẹ́ ẹ mọ ìrìn àjò yẹn. Àwọn kan wà tí ò ṣe é sọ kí wọ́n mọ̀ ní wọ́n léèyàn kiri àbí àwọn ibi tá wọ́n ò rí yín.
So
Bẹ́ẹ̀ ṣe wá jáde ń bẹ̀.
Ẹni gbà tí ẹni yẹn wá sọ pé òun fẹ́ help wa.
Elókùtà
So mo kíní kan mo notice security bẹ̀ tight gan, ìgbà tó máa help wa tó wá dibi tó two àti wà tó two lóru, ó kàn fọwọ́ bọ́ wa lójú rẹ̀. So wọn ò rí wa rárá tá fi jáde lẹ́nu géètì yẹn. Olúwadọ́gbọ́n lead wa láti bí kéèyàn lead láti Àwọ̀tán junction dé Jòkòdó junction lóru yẹn.
Nínú gbó bẹ̀.
Nínú igbó bẹ̀.
Bóyá ẹ lè dájú bóyá mọ̀, ẹ lè dá mọ̀.
Daddy mi lè dá.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, èèyàn tí ń wórí ahun, tí ń wẹ́sẹ̀ ahun, odidi ahun ní ó rà.
Ẹ sì mọ̀ pé ààbò ẹjọ́ ìgbésẹ̀ lórí ètò tí Désòyè Ọmọtọ́ṣọ́ bá ń ṣe àáfà láfàtàn. Àárọ̀ Monday là á pàdé láàrin aago 10 sí aago 12 lórí Ibi Ayé ń Lọ. Mo ti sọ fún yín pọ́mọ ìyá ni tàtìta lóye o, àti Ibi Ayé ń Lọ o, ọmọ ìyá ni án. Ẹ̀jẹ̀ kan náà ní flow lára wọn. DNA wọn, wọ́n ti ṣe 99.9% DNA ta lóye náà ní Ibi Ayé ń Lọ. Ní àárọ̀ Monday là á pàdé.